Him to get closer to me. So má rò wípé mo kàn ń bá anybody sọ̀rọ̀. Ẹni tí mo súnmọ́ kan ló jẹ́ kí n mọ Làgàtà. Ṣó ti yẹ? So gbà tó sọ̀rọ̀ yẹn, tó dẹ̀ sọ pé òun ṣọ̀ọ́sẹ̀ 35 million, wọ́n ti move ẹ̀ kó ní account Èkó. Mo ní, but mo mọ bó ṣe wọ ní account yìí. Ó ní kí ní kó send account details. Mo ní mo mọ bó ṣe ń wọ bẹ. Mo ní okay, jẹ́ kí ní kó send ẹ̀. Mo dẹ̀ pé bàbá ń jọ́ náà, mo pe Gùrẹ́sì, mo pe bọ̀dá Múyìwá. Mi sọ nǹkan tí mo gbọ́ fún wọn o. Mo ní ẹjọ́, mo need account Access Bank Naija yẹn. Mo need láti update statement, thank you, statement of account. Mo ní mo need láti update àwọn public. Èmi kúkú sọ nǹkan tí mo gbọ́. Ṣó ti yé yín? Mo ní mo need láti update public. Exactly. Èèyàn kan sọ pé Èṣòwò Bàtà has already made it clear that she has come to real.
Mo ń bọ̀, ta ló tún jẹ́ ìṣòwò bàtà?
Mo ní kó fún mi Statement of account.
Wait, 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 let us sort this out torí kò yé mi mọ́. Ta ló ń jẹ́, who they call ìṣòwò bàtà? Hello, ẹ̀yin èèyàn mi. Who is ìṣòwò bàtà? Ah, okay. Karimo is the one obìnrin ìṣòwò bàtà. Okay.
Public need ẹ̀. Wọ́n lè fún mi ní statement of account yẹn. Mi ìrántí bí.
The sniper. I want to play some few videos. This one, like you said, Eshowo Bàtà is Karimo, right?
Yeah, that's Karimo. Yeah, Karimo.
Not Atole anymore.
Ah, they gave her like four names now. Ah, they crowned her with like four names. Oríṣiríṣi.
Eshowo Bàtà. Okay now. That woman fit don take pre-action and make it that is why I no dey talk again. Mo go dey say inquest dey come next week. Maybe e go come out come talk.
No, but you mean Karimo? She's been talking now.
Mm-hmm.
Karimo has been talking now. Maybe she blocked you.
I mean Bukky Jesse now.
Oh,
When was the last time you see her life?
Ah, she's chilling. You know the weather. You know the weather is now. Well, it's summer. We're going to summer, so maybe she's put just for mobile.
Ó ti lọ gbogbo. Do you think gbogbo ilé ìtàn àwọn queen mother ń ṣe rò bóyá wọ́n ń ṣeré ni? Àwọn queen mother tí wọ́n ti lè ka petition kan ti fi badge kan ti fi gbé wọn kan ti fi arrest wọn. You see, it's not about who talk, it's actions. You see, let's wait and see.
Yeah, exactly. Because I wouldn't want us to dwell too much on it, and tomorrow she comes out, and that makes us look like some loser. You get what I mean?
It's a question now. Is Bukky Jesse in jail? Ìbéèrè ni.
So tomorrow she will come out and say, Papa, let's ask Juicy. Juicy might have an idea. Let's ask Juicy.
Do you know the funny thing, right? I don't know why she's avoiding me. Even if she comes, she say, àwọn kan sọ pé lérò ọkàn wọn. Ṣé you understand?
No, but Juicy is in the best position to answer that question. Juicy
No, Juicy don't.
probably
Juicy says she doesn't know her. She's doing so hard to act as if I don't exist. Ṣé you understand?
Yeah, but I don't.
Bukky Jesse is this
To be honest, yeah, I don't know the voodoo you have on them. They struggle to drag you, even if they're going to mention your name. Yeah, like there's one voodoo you're using anyway. Because even when they want to drag you, it's on the surface, very light, very light. I listened to Comfy's post 2 days ago, and she was just saying, "Now you people should not listen to Papariano." Da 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 da. But she does not faja the way she does with other people.
There's nothing they want to use to drag me. That's why I say they have something in their cooking. Believe me. They are kids, babies. Do you think that they're not working? They are spending their last card. They're there. In fact, somebody can even make money out of them. That I have Papariano's information, everything, whatever, but I need money. They will send the money. So you understand? Hmm? They may even get the PA my matter. You see you. Those guys are highly emotional.
Papariano, no,
They can do anything to satisfy their emotion.
Paparano, the strong people, yeah, like strong people on Baba side, I don't think they have hate you. They don't. That is why. Same with the Wunmi's team as well. They don't hate you compared to some other people. So that is why you don't see them really talk about you, because they see you as somebody that okay.
Why was Gurexi dragging me there yesterday?
This
Why was he dragging me?
See, that's why I said the strong people. The Gurexi is not strong anymore now. Gurexi is weak now. He's just want to be relevant. Like he's not who is Gurexi in the grand scale of stuff now. Like Gurexi is just trying so hard.
We will see. Time will tell. Me, I know they have something in the cooking, so I don't lose guard. I know they have something in the cooking. Wọn kì í ṣọmọ àlè. Ah, èèyàn jáde fún wọn tó báyìí, wọ́n pè ìyá Bukky Jesse síta, bàbá ẹ̀ wọ́n pè gbogbo ẹbí ẹ̀ kò délé, kò dẹ̀ ní ṣe kankan, kò ní fẹ́ yá ọmọ àlè lájẹ.
Papariano, Write it down on the day of justice.
Wọ́n gbọ́dọ̀ ṣe kankan. I go vex if they don't do anything.
On the day of inquest.
I swear I go vex. If I if I run Bukky Jesse down like this, go for scot free, no do anything.
Wait,
Oh, I go vex for am. I swear.
Papariano, you You ask what they're cooking, right?
If for my hand, eh?
To me, I think what they're cooking is they will probably want to repeat what happened on the last inquest. You know, they pick up Arifa, and they know that this one that pathology is coming to read one on one on one, I mean one or two, because of video recordings and trying to expose so many things. They will probably be on guard. Anybody
No, maybe they want to pick me before then so that I won't overanalyze it.
In fact, I won't be surprised if they pick Yomi that day. Watch.
No, I don't, Yami is not giving. Yomi is not having plan issue with them. Yomi is not their biggest problem. Their problem that they have with Yomi is based on is the jealousness of the money he's making.
Na to disgrace Yomi now.
Simple. They are jealous of the money he's making. Simple. If Yomi stop talking about 3 seconds video today and stop making money, they won't come for Yomi.
Well, Illuminati,
Believe me.
Illuminati, they will pick Yomi on war ground, like on war ground. And even if they pick him, they will leave him the same day on war ground. Who is Baba not to talk about Baba?
Of course, no, no. You know, you know that mindset of want to be just to make that nonsense noise for a period of time. You see, ṣebí the system, ṣé wọn ṣe fárífá ni? Ṣé you get? Ṣé wọn ṣe fárífá ni?
How can you be how can you be comparing Arifa with Yomi now? Come on, and the person that picked Arifa, this Arifa is nobody. How can you compare?
Yomi is even the one that went to release Arifa when they pick Arifa.
Ah, yes, now ah, ó fẹ́ fi ó fẹ́ fi
Without Yomi, Arifa would have slept there again.
Ẹ understand, ẹ understand nǹkan tí mo
elephant ó fẹ́ fi elephant máa wé kìíní
You see, one thing I
sọ yìí. Ó máa
heavyweight heavyweight mani.
just laugh about Yomi. Yomi na actor, and we have to give that to him. Okay, no matter what. I just have to tell my truth sometimes, but I respect his weight. And Yomi was a former politician. He was a Lagosian politician. He was in the one of the office in politics here in Lagos. He's talk about it, you know.
Yomi is Paparano, hold on first. Yomi is friend to Lege. Lege is friend to number one in Nigeria, Omo president. They were all in the party last week.
So Sheyi,
Ah, what do you think this is? Yes, like what do you think this is? Like, no be, no be, no be.
oh yeah.
Yomi is not just a baby. Oh, ah. See, we were on Yomi's live when Lege called Yomi. We were on Yomi's live when Lege called Yomi. To be honest, I didn't even know it was Lege calling him until I saw the video the next day.
I know. I heard his voice now. I heard his voice now saying, "Yeah, my boy, my boy, my boy, my boy, my boy, sorry." They just off the light.
Do you, do you understand? Like, wọ́n fẹ́ máa fi petition àwọn Tóyìn wé ike they will pick Yomi. Like,
Even yẹn ó lè máa jẹ́ jealous fún wọn pé if that one
ó máa ó máa boomerang ní.
Subhanallah.
might be jealous sef say Yomi no.
See, Did you not hear what York said? York Daddy said, Rexy ó máa dùn mí gan. Tẹ́ bá ṣe nǹkan tẹ́tẹ́ fẹ́ ṣe fún Yomi, ó máa dùn mí gan. So York is pushing Gurexi to his grave. Ó máa mọ̀ ẹ́ kí kàkí ló be leather.
I think these are babies, kids, kids. They have no the kids. When you see me say kids, they have no effect. One, one. They have no weight. They won't waste all their money. That's why me, I'm even well prepared. I know that they have their cooking. Me, I don't even care. I know they are cooking something. But me too, I'm well stationed. I'm stationed to escape any bomb that is being thrown at me that is coming. So no wahala. We dey kampe. Do you know what Wumi fans? They did more worse. Wumi fans did everything. They went left and right. Yeah. Tí pẹ́pẹ́ bá jòkúta.
See, Illuminati, if they say they want to pick people, they can pick the likes of Onile, Uncle Labi, I mean, what's that guy's name? Yeah, if you're talking about those ones, I can say, okay, all right, Yomi will still go down. Yomi will still go and help them. But for them to pick, they want to leave the babies and go for the giants. Ah, omo, they go try.
The Odogu himself. Ẹ̀rù ò bà wọ́n ni.
Ah,
Ẹ̀rù ò bà wọ́n ni.
The Odogun himself. Only Yomi, the mention of Yomi name sef, any police officer won't go pick and say, "Ah, ṣé Yomi actor lẹ́ ń sọ àbí Yomi wo?"
Ẹ fẹ́ lọ gbé giant.
Ṣé you understand?
They will
Àbí one call
The
say, is it your
lásán.
guy, the guy get pedigree. When it comes to pedigree, he get am plenty.
They will say, is it Patapo?
In fact, when the guy was counting it that day, na me tell am say don't do.
That was why I was laughing when African TV said, "Ah, well, we pick here, he go released on bail."
It was
I'm like, this man.
No. You see, no. Carpenter, Carpenter. You see where on the basis where they can pick Yomi Fabi, let me tell you something. Those that I think that also have that weight to pick Yomi Fabi, okay, it's going to be something that will entail a cooperation between African TV and Wunmi fans who are political, okay, who also have people in the police. So if they can jump into Africa, they can support African TV and make it like terrible for Yomi. That was the area I was looking at it. Not ordinary African TV. African TV is too small when it comes to Yomi. Yomi.
Papariano, why would you even talk like? Do you think African TV can even go on the Team Wumi's platform and they'll bring him up? They don't even like him.
No, you don't understand. They will message him now. "Ah, my enemy, enemy is my friend. What are you saying?"
They won't even. They won't even.
If Karimo, if Karimo can message African TV, if Karimo can message African TV, King White can message him.
They will look for another enemy.
What is left again? Who are the playmakers there? Those are the major playmaker now.
Papariano, you see those two people that you mentioned, those ones don't finish.
Wait, wait. Tell me the major playmaker in Team Wumi. Tell me the major playmaker without Karimo and King White.
Listen, listen. Hold on. Okay, now you've asked a question. See, nothing happens in Wumi's camp that does not go through Temi. The King White and the King White and Karimo, those ones don't.
No, that one is no. Come on now. What connection does that small girl have now? Don't even mention that girl's name, please.
That is what you see. Let hold on, Papariano, hold on. When you see, because you see the likes of King White coming to, ever since they pick King White, all the mouth that he's been making before, have you seen King White come out again? King White is so empty. When you see somebody is empty, ó fẹ́lẹ́ gan, gan, ẹnu ló kàn máa ní online.
It's because it's in Nigeria now. Others are not in Nigeria now. What are you expecting?
That's what I'm saying. You're not, you don't understand.
If others were in Nigeria, don't you think they wouldn't have picked them up? Is it because they are abroad?
Wait, Papariano, look at the people that support Temi. Look at the people that embrace her. King White does not have people that really, really they are strong. He does not. He does not. King White was looking for survival. That was why he went to meet African TV. Ah, Baba, beg, help me drop. Owó ṣe figagbága pẹ̀lú African TV. Kò ní yes, that's our African TV. I want to test your strength.
That small girl that you are seeing, if them born in Papa, make him come Nigeria. Maybe it's where no go pick him up. Other people dey back. But gbogbo nonsense tó ń ṣe wọn ní wọn lẹ́ni kankan, wọ́n kàn ń lò wọ́n ni, wọ́n ń lò wọ́n, wọn kì í wọ́n jẹ́ nǹkan kan nínú ayé, wọ́n ń lò wọ́n ni.
Which girl?
Ṣé you understand? They are using them.
Yeah, I hear you, but all I'm just saying is, you see, Yomi,
Do you think they are not? She's not being paid for her to be doing that show to be keeping to be there.
You know that The sniper,
She's not being paid
Yes, sir. Yes, ma.
the sniper, don't you know that she was petitioned?
Yes, ma. Yes, ma.
She got a lawyer. Bó ṣe wà bẹ́ẹ̀ yẹn, Yomi petitioned her.
Who was petitioned? Who was petitioned?
Òun àti Pythagoras, you didn't know?
No, I no, no, no.
They kept it under. Wọ́n petition tó gbé lọ́ọ̀yà lọ tó ń sunkún gan lórí platform wọn. Oh, she be nobody.
Yeah, but you're not getting no, Agbetija.
I'm telling you.
My point is this, right? We're talking about African TV and Yomi now, and Papa Eno was saying the team Wunmi can partner with African TV to pick Yomi up and all of that. And I'm saying,
They can't take Yomi down. It's nowhere.
Yeah, and I'm saying the team Wunmi won't even work with African TV. And he was talking about King White and
Even if they work together, they cannot. I mean, you can't just pick people up like that.
Yomi.
To be honest with you, I keep saying it.
Well,
Yomi has not even broken any law that I can see. Kò tí ẹ̀ ń búyàn, kò ń ṣépè, kò ń defame. You know? Mi tí gbọ́ kí Yomi sẹ́ pé Wùmí ló pa Mohbad.
Sure. It will always be on basis of defamation.
How now?
That's if no, I'm just saying, even if anybody will pick anybody right now, it's on case of defamation or false information, like spewing out false information. Yeah.
So Paparano, so you think the Baba people will then say, "Oh, Yomi, we want to write petition on Yomi because Yomi was Cursing Baba or Yomi was looking into Baba. Kí ló fẹ́ kọ? What exactly do they want to write?
That's why I say the people that has little chance of doing that is Wunmi people, not Baba Mohbad people. They are too small when it comes to picking Yomi. People that can even have a chance.
Wọ́n fúyẹ́ bàjẹ́.
I was trying to compare. So you get, I was trying to compare.
Like Somebody is asking a question. Yomi supposed raise this matter with Seyi Tinubu. Well, I heard him say he spoke to Seyi Tinubu about it. I heard him say it. So what they said after, I don't know.
Okay, let me tell you something.
But
If he spoke to him about it and they told him that ọ̀rọ̀ yẹn, ah, ti ọ̀rọ̀ yẹn, gbẹ́ni kúrò ńbẹ̀, gbẹ́ni kúrò ńbẹ̀. Because they too will call people. If Seyi Tinubu call police then and police told him some certain people, people are connected to people. Yomi is not the only one connected to Seyi Tinubu. What if the real person is also connected to Seyi Tinubu? That's interest. You understand?
True that, true that, true that. Yeah.
Yeah.
True that.
The case that has went through Abuja that nothing happened came back to Lagos again, and we are still dealing with the same case. Do you think Seyi is not in this country all this while?
The case go.
He has heard the case.
Yeah, but Paparano, you might heard about something there and you don't show interest until somebody bring it to you. Like, ah, show more kini ni about ló ṣe lè gbà wá.
Exactly. But when you look at all those politicians, they are not good guys that you want to depend on to think that they're gonna make anything. They're after interest all the time. Big time interest businessmen.
They have a lot of things. They have a lot of things. They have a lot of things they are handling now. So if you don't come to them, ah, they might not. Like, ah, Seyi Tinubu, Seyi Tinubu told me a lot of things going on with him.
Anyway,
Like he wants to do this, he wants to do that, he wants to do. So if you don't come to me, ah, ọmọ ẹ need help mi nìyẹn. Àbí ṣé Baba that is always saying this person must call him. So if Seyi Tinubu were to look into this case for Baba, will Baba be waiting for Seyi to call him? Or Baba will call Seyi?
Baba said he's the one that make Berekete famous.
Because all these people
Berekete use him to make money.
Me, my own is our daddy's music. Me, I enjoyed it. He just said that it was wrong timing. It was a nice song, but just wrong timing. Like I think he should have waited a little bit.
As a musician, let me not lie to you, this man will hardly make it. And even all those songs that he's singing other people's song into his song. He doesn't have the full right to those songs. Do you understand? Like if you see that song that is singing the end of it, yọ wọ́n nínú àwọn tí ń yọ mí lẹ́nu bàbá, yọ wọ́n lẹ́nu àwọn tí ń foró mi bàbá, foró mi àwọn o. That's not his song. Do you understand? He has to learn to do song if it's 2 minutes or 3 minutes. Do your own complete record and have full rights on the song, have full royalty. I don't even know that about but even understand like beat stuff, all this royalty stuff. Like it's just there singing. No, they are missing so many things. They are so unprofessional and they are not getting anywhere. We are not, it's not even time to be telling them. We are not telling them anything any longer. We are just watching to see how kids, how they want to get away with all this abusing people. When they wake up, they feel like abusing people is the right thing to do. In a very serious case like this, they are abusing people. Everyone bringing idea, they abuse them. You bring idea, they abuse you. You bring idea, they abuse you. Tamara, how am I hater now? Tamara, come up, let's talk. Tamara, are you an Ijo? That name, Tamara, it sounds like that's an Ijo name. Are you an Ijo woman? Hmm? Tell me, are you an Ijo woman? And people are insulting your father this way. Would you love it? Or if I was supposed to be your husband and your husband is getting rubbish by Bukky Jesse or Comfy this way, would you love that? Come up, let's come talk to me if you can. You see, fear is not even allowing you guys to be able to talk to me. Fear everywhere, fear, fear, fear. Eh? Let my fear not kill you guys. Oh. The fear of Papa Riano is the beginning of wisdom. Is the beginning of Ogbon, Ogbon, Ogbon. Eh?
I don't understand. Do they think that by being silent, they should have been responding to me? All my dragging them yesterday. Why are these people like this now? You know, they are my born, they need down. Somebody tell them now, Papariano is dragging them. I am St. Lucian. What is St. Lucian? St. Lucian that cannot come up and speak. I will block you. You should be ashamed of yourself. I will curse you now, not only St. Lucian. Now I'm giving you your respect. I'm giving you a space to come talk to me and find out why I'm doing what I'm doing, which I think is reasonable as a St. Lucian. If you have sense in your head or in the country, wherever you come from, if you have good some sense in your head, they will tell you to always ask people why they do what they do. Engage them where they can provide answers. Then you can go on whatever opinion that you have in your head. And the next time now, since you're not coming up to speak and you don't want to engage, I don't give you the right to talk anything about me. Anytime you open your mouth, you say shit about me, I will abuse your mother, your father, and your generation. Okay? Yes. You can't speak, you can only hear. Oh, you are deaf. You are dumb. Or what do they call it? Hmm? You are dumb. Abi you are deaf and dumb. Which one? You can only hear, you can't speak. May God let it be like that. May you say, I know you're not like that, but when you be like that, you can only hear, you cannot speak. And they hear that you can hear. You are abusing me. Hmm? Oh yeah, type in the comment section what you know about me. Let's continue with what I was playing, Jared. Now, if Lagata is confirming that 35 million is lost, if I see Lagata anywhere, I will ask him, "Lagata, do you still believe this money that you were being accused here? Do you still believe this money was lost or this was a joke? I don't understand."
Account bó ṣe ń wọlé lẹ́kọ̀ọ́. Làgàtà tí mò ń sọ yìí, bọ̀dá yìí, wọ́n máa ń bá sọ̀rọ̀, wọ́n máa ń ṣe pàdípàdí pẹ̀lú bossman o. Ẹ̀jẹ̀ wọ́n bó ṣe ń jẹra wọn lẹ́sẹ̀. Èmi náà dẹ̀ pé mo ní òkè, mo ní kí ẹ lọ bá wọn because mi kì í ta ọ̀rọ̀ èèyàn nù. Ṣé yín ẹnìkan tí mo sọ, ẹnìkan tí mo súnmọ́ ló jẹ́ kí n mọ Làgàtà. Mi mọ Làgàtà from anywhere. Ẹni tí mo súnmọ́ kan ló jẹ́ kí n mọ Làgàtà. So that was why I allowed him to get closer to me. So kẹ́ má wò wípé mo kàn ń bá anybody sọ̀rọ̀. Ẹni tí mo súnmọ́ kan ló jẹ́ kí n mọ Làgàtà. Ṣó ti yé yín? So ìgbà tó sọ̀rọ̀ yẹn, tó dẹ̀ sọ pé òun ṣọ̀ọ́sẹ̀ 35 million, wọ́n ti move ẹ̀ kúrò ní account Èkó. Mo ní but mo mọ bó ṣe.
Lagata, who is saying that Papariano, I'm talking about 10 million that lost, okay, in the about TikTok account. Now they're talking about Access Bank account that 35 million was moved. So Lagata now, I will have to ask him, does he still hold to this opinion or he was just making false explanation? I want to put him on that spot to see whether he's a man of his word. When he said he's sure that 35 million was moved out of that account, whether he would defend it or not.
Ní account yìí, ó ní kí ní kó send account details. Mo ní mo mọ bó ṣe ń wọbẹ̀. Mo ní okay, jẹ́ kí ní kó send ẹ̀. Mo dẹ̀ pé bàbá ń jọ́ náà, mo pe Kùrẹ́sì, mo pe bọ̀dá Múyìwá. Mi sọ nǹkan tí mo gbọ́ fún wọn o. Mo ní ẹjọ́, mo ní account.
You see who she called? She called Baba, she called Gurexi, and she called Muyiwa. Those three people that you see, that is where everything is being rotated. The triangle.
Access Bank Naija yẹn, mo need láti update statement, thank you, statement of account. Mo ní mo need láti update àwọn public. Èmi kúkú sọ nǹkan tí mo gbọ́. Ṣó ti yé yín? Mo ní mo need láti update public. Exactly. Èèyàn kan sọ pé Èṣù Bàtà has already made it clear that she has come to ruin. Mo ní kó fún mi statement of account ìpè.
Tí Bukky ò bá ń parọ́, á jẹ́ pé Làgàtà ló ń parọ́. Lẹ́ni a gbọ́dọ̀ mú òpùrọ́ kan, a gbọ́dọ̀ máa mọ̀ wọ́n. Àwọn tó ń parọ́ yẹn, a gbọ́dọ̀ máa mọ̀ wọ́n sí ẹ̀. A ní mi ò ní gbà. Bàbá nù wọ́n wọ́n báyìí fún wọn. Torí bí wọ́n ṣe ń try, they are trying so hard to see how they can make my platform go down. In fact, they want to be going live morning, afternoon, evening. All of these things, just so they can take audience to themselves and begin to brainwash them. And Babayano is here, and is here, and they cannot deal with that. Ah, what a weak people. What a weak people. Kids, children everywhere.
Jọ. Onírọ́ ni Òdùmọ̀sù, irọ́ ni Òdùmọ̀sù máa ń pa ẹ̀. Òdùmọ̀sù ló sọ fóun, Òdùmọ̀sù ló sọ fóun ẹ̀. Bí ṣe gbọ́rọ̀ yẹn, ẹ̀rù bà mí. Mo ní Òdùmọ̀sù, the same Òdùmọ̀sù ta fẹ́ lè mi sọ fún Làgàtà o, ṣóyè yín mi kọ̀ wọ́n sínú pé Òdùmọ̀sù ló sọ fún ẹ̀kọ́ kówó ẹ mọ. Làgàtà sọ débi pé ó ní fake statement of account ní bàbá kọ fún mi. Ó ní account, ó náà jí owó sẹ́, ó náà gbé owó sẹ́, ó ní fake statement.
And after this one, I'll play Blessing ti pé Bàbá. I'll just play those lists of video. And then we'll see whether Bukky Jesse is lying or Baba is lying. Yeah, we are trying to establish because Bukky Jesse said, "I don't lie." Guys, oh, Bukky Jesse said she doesn't lie, oh. Okay. So when I play Blessing ti pé Bàbá, we will establish whether Bukky Jesse lies or Baba Mohbad lies. Okay?
Of account ló mú fún mi. Èmi dẹ̀ mọ bówó yẹn ṣe ń wọlé, bó ṣe ń jáde. Àbí kò yẹ yín? Ó sọ débi pé ó ní onírọ́ ni, Olódùmọ̀sù ò lè parọ́. Sọ ṣe ìgbà tí yóò sọ pé òun àti Làgàtà, Òdùmọ̀sù àti Làgàtà close, pé òun ló mú wá, ṣe pé mo believe ẹ nìyẹn. Bank statement làwọn bàbá gbé fún mi yẹn. Ṣé ń gbọ́? Ipe òótọ́ lọ́yọ̀ 35 million. Now bó ṣe wá sọ, ṣé ń gbọ́ mi? Mo wá béèrè lọ́wọ́ ẹ̀. Mo ní ṣé kí n pe bọ̀dá Múyìwá àti bàbá àti Gùrẹ́sì? Ó ní tí n bá pè wọ́n, kí ni mo máa sọ? Mo ní màá sọ fún wọn pé ó sọ pé ó gbé 35 million kúrò ní account ni. Ah. Ó ní kí n má dárúkọ òun o, kí n má dárúkọ òun. Ó ṣe ní kí n má dárúkọ òun báyìí. Àtijọ́ yẹn mo ti bá sọ̀rọ̀ mọ́. Mo block ẹ o. Ẹ jẹ́ mọ èmi dáadáa.
Let me take it back. I heard something that somebody confirmed.
Ṣé kí n béèrè?
I heard that somebody confirmed something. Something. Let me take it back a little bit.
Ni Olódùmọ̀sù ò lè parọ́. Sọ ṣe ìgbà tí yóò sọ fún àti Làgàtà, Òdùmọ̀sù àti Làgàtà close, fóun ló mú wá, ṣe pé mo believe ẹ nìyẹn. Bank statement làwọn bàbá gbé fún mi yẹn. Ṣé ń gbọ́? Wípé òótọ́ lọ́yọ̀ 35 million.
Guys, am I the one not hearing very well this? The Baba confirmed that 35 million was taken away. Guys, I want us to establish something. Let me take it back.
Ó ní fake statement of account ló mú fún mi. Èmi dẹ̀ mọ bówó yẹn ṣe ń wọlé, bó ṣe ń jáde. Àbí kò yẹ? Ó sọ débi pé ó ní onírọ́ ni, Olódùmọ̀sù ò lè parọ́. Sọ ṣe ìgbà tí yóò sọ pé òun àti Làgàtà, Òdùmọ̀sù àti Làgàtà close, pé òun ló mú wá, ṣe pé mo believe ẹ nìyẹn. Bank statement làwọn bàbá gbé fún mi yẹn. Ṣé ń gbọ́? Wípé òótọ́ lọ́yọ̀ 35 million. Now bó ṣe wá sọ.
Guys, John, I me confirm. Can I want to establish something now? Is she saying that Baba Mohbad confirmed that truly 35 million was removed from the Access Bank? Comment section, can you guys hear me? There's sọ̀rọ̀ now, comment section. It's only one or two people that is responding. Because I know what I'm saying. I want to establish this. What I'm trying to establish here is this, right? Because Muyiwa came out to tell the whole world that the total money that they realize in the Access Bank is 18 million.
So how did you
Yes, now.
How is total money 18 million? And then you told me now you are saying that through they remove 35 million there. I don't understand. You should tell us the total money and tell us how you spend it. So when they say the total money they realized in the Access Bank was 18 million, and now we are hearing 35 million was taken out of it. I mean, who is lying to who here? Because they claim the total money they make through the Access Bank was only 18 million. And they tell how they spend the money. They add it to the GoFundMe. They said GoFundMe own was $26,000, something like that, and 25 was collected. So $25,000 plus 18 million was what they calculated how they spend it. So please, I want us to hear, listen up, listen carefully.
Paparano, make you no give yourself headache.
Ó ní fake statement of account ló
Don't stop me, please. I'm analyzing. Maybe you should come back. Don't stop me. This is what I'm doing now. To see that you cooperate with me or you ask questions. I'm arriving somewhere. I'm driving somewhere. Yes.
Wọ́n ní Òdùmọ̀sù, the same Òdùmọ̀sù tàbí mi sọ fún Làgàtà o ṣòye mi kọ̀ bọ́ sínú pé Òdùmọ̀sù ló sọ pé ẹ̀kọ́ kówó ẹ̀kọ́ Làgàtà sọ níbi pé ó ní fake statement of account ní bàbá kọ fún mi. Ó ní account, ó ló ń jí owó sẹ́, ó ló ń gbé owó sẹ́. Ó ní fake statement of account ló mú fún mi. Èmi ní àwọn owó yẹn ṣe ń wọlé, ó ṣe ń jáde. Àbúrò yìí ó sọ débi pé ó ní kọ́ ni Olódùmọ̀sù ò lè parọ́. Sọ ṣe ìgbà tí ó sọ pé òun àti Làgàtà, Òdùmọ̀sù àti Làgàtà close, pé òun ló mú wá, jẹ́ pé mo believe ẹni yẹn. Bank statement làwọn bàbá gbé fún mi yẹn. Ṣé ẹ gbọ́ wípé òótọ́ ló yọ 35 million?
Guys, did you hear that? That Baba said lóòótọ́ pé wọ́n yọ 35 million. This place is very, very important for me or to me. It's very important to me.
Pé Òdùmọ̀sù ló sọ pé ẹ̀kọ́ kówó ẹ̀kọ́ Làgàtà sọ débi pé ó ní fake statement of account ní bàbá kọ fún mi. Ó ní account, ó ló ń jí owó sẹ́, ó ló ń gbé owó sẹ́. Ó ní fake statement of account ló mú fún mi. Èmi ní àwọn owó yẹn ṣe ń wọlé, ó ṣe ń jáde. Àbíkò yìí ó sọ débi pé ó ní kọ́ ni Olódùmọ̀sù ò lè parọ́. Sọ ṣe ìgbà tí ó sọ pé òun àti Làgàtà, Òdùmọ̀sù àti Làgàtà close, pé òun ló mú wá, jẹ́ pé mo believe ẹni yẹn. Bank statement làwọn bàbá gbé fún mi yẹn. Ṣé ẹ gbọ́ wípé òótọ́ ló yọ 35 million? Now wọ́n ti wá sọ, ṣé ẹ gbọ́ mi? Mo wá béèrè lọ́wọ́ ẹ̀. Mo ní ṣé kí n pe bọ̀dá Múyìwá àti bàbá àti Gùrẹ́sì? Ó ní tí n bá pè wọ́n, kí ni mo máa sọ? Mo ní màá sọ fún wọn pé ó sọ pé ó ń gbé 35 million kúrò ní account ni. Ah! Ó ní kí n má dárúkọ òun o, kí n má dárúkọ òun. Ó ṣe kí n má dárúkọ òun báyìí. Àti tó yẹ kó tí bá sọ̀rọ̀ mọ́. Mo block ẹ o. Ẹ̀ẹ́dẹ̀ mú èmi dáadáa. Bó bá dé gbòòrò èèyàn fún mi, màá sọ fún ẹ, ṣé kí n béèrè lọ́wọ́ ẹni yẹn? Ẹsẹ̀kẹsẹ̀ mo dẹ̀ pé bọ̀dá Ayọ̀, mo pé bàbá, mo pé Gùrẹ́sì. Mo ní báyìí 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 ló ṣẹlẹ̀. Mo ní bọ̀dá Ayọ̀, ẹ̀yin ni máa bá wí jù, ẹ̀yin àti bàbá kò sí yàtọ̀, kò sí ẹjẹ́ lè bá sọ̀rọ̀. Mo ní Làgàtà yìí bẹ̀ sí ní ni. Mo ní bọ́sàn bẹ̀ sí ní ni. Mú ìwà olè tó lòún jọ sí olójú dúdú tó lóun láyà láti Nàìjíríà ṣe rántí. Wọ́n lẹ́yìn ní gbogbo wọn ń bá sọ̀rọ̀. Wọ́n ní wọ́n wọnú yìí tẹ́ máa lọ tú àṣírí fún wọn. Mo ní báyìí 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 lọ sọ. Statement of account tí mo béèrè lọ́wọ́ yín, mo ní Làgàtà sọ fún mi pé 35 million kúrò ní account. Ṣé nǹkan tí mo sọ yìí? Ìgbà tó ní kí má sọ̀rọ̀ fún wọn, kí má dárúkọ wọn, mo kàn fi sílẹ̀ láti jọ ẹ̀mí ìta sí. Ẹ bá mi dìyẹn mú. Àṣé gbogbo bó ṣe sọ pé wàhálà kò ṣiṣẹ́, ṣé wọ́n ti bá àwọn bọ̀dá láti náà sọ lórí platform wọn? Àṣé gbogbo ẹ̀ bọ̀dá láti òkúkú mọ plan wọn, bọ̀dá láti kàn ṣiṣẹ́ tiẹ̀ ní. Àṣìbáwa náà ṣe ń ṣiṣẹ́ tiwa. Àbí kò yé? Àṣé lára wọn ló lọ instigate pé àti PS tá à ń sọ PS olórí burúkú yìí. Gbogbo wọn ló lọ instigate pẹ̀lú ṣítù.
Àyè tí ẹ̀ sì bàjẹ́ o. Wọ́n kàn fi orúkọ máà nìyẹn ṣeré ni. Àwọn aláìlájú wọ̀nyí yìí tí ò mọ kankan tí ò mọ rè yìí. Bó bọ́ ṣe ń wọ́ máà nìyẹn ẹ́, ah God, ó mà ṣe o. Ẹ́ ó mà ṣe o. Èèyàn wo ṣùṣù tán, ó wá ṣàánú àwọn èèyàn. Ó wọ́n orí wọn ní òkú kó dẹ̀ ń ṣàánú wọn. Wọ́n dẹ̀ wá sọ́ di èébú sí, ó dẹ̀ wá ń bú wọn. Wọ́n ń wọ́ ẹni ẹlẹ́ni. Ah, Ọlọ́run bá lẹ́sàn-án. Okay o.
Pẹ̀lú Òdòsùnmú tó fẹ́ kọ́ eradicate wàhálà. Ṣé ẹ gbọ́ mi? Ìgbà tó ní pé kò work, wọ́n tún lọ gbé Yomi Fábíyì dìde. Ṣé wọ́n ti pé platform iṣu àtẹ̀yìn Fábíyì ti bẹ̀rẹ̀ náà? Ṣé wọ́n ti platform iṣu àtẹ̀yìn gbogbo wọn ti dìde? Abájọ tí Ṣàtẹ̀yìn sọ pé ṣàtiwárí justice. Ẹ bá mi fi mú o.
Iṣu àtẹ̀yìn. Ah, Olúwa, okay.
Ibi tí mo ti wá ṣe investigation mi láàárọ̀ yìí, ìtọ́ information ti lè ìtọ́jú ẹ̀ lọ ṣe kórìíra kò ní sí. Wọ́n tún fa wàhálà wípé kí ló ń ṣẹlẹ̀ gbọ́ngàn pẹ̀lú máa yìí. Òdùmọ̀sù kórìíra Gùrẹ́sì jámayàmá. Òdùmọ̀sù àtàwọn làgàtà ló ń lọ kiri pé kọ́ ní Gùrẹ́sì, Gùrẹ́sì òṣìṣẹ́, ó lè ní Gùrẹ́sì. Ọ̀dọ̀ Òdùmọ̀sù ló ti bẹ̀rẹ̀. Àbí kò yẹ yín? Ọ̀dọ̀ Òdùmọ̀sù ló ti bẹ̀rẹ̀. Now, ibi tí mo wá fẹ́ sọ̀rọ̀ dé tí mo ní sọ̀rọ̀ tán. Ṣé wọ́n ti pé wọ́n sọ pé Gùrẹ́sì ò ṣe surgery? Òdùmọ̀sù ló dálẹ̀. Òdùmọ̀sù tó bá dẹ̀ ní mo parọ́, mo ní evidence mi bíbáyìí. Òdùmọ̀sù ló sọ kiri pé Gùrẹ́sì ò ṣe surgery. Òdùmọ̀sù sọ pé èmi, Bọ̀dáyọ̀ àti bàbá, ṣẹ̀gbọ́n, ó lé mi, Bọ̀dáyọ̀ àti bàbá àti Gùrẹ́sì lájọ plan wípé torí owó ti tán ní account, àwa nídìí owó. Ẹjọ́ ṣé Òdùmọ̀sù lọ́ fẹ́ fún lówó yẹn ni? Because kò yé mi kan mọ́ bá kí Bọ̀dáyọ̀ kó wá sọ̀rọ̀, á nídìí á ní láti gbọ́ lẹ́nu Bọ̀dáyọ̀. Wọ́n ní Òdùmọ̀sù sọ pé Gùrẹ́sì ò ní ìdí owó yẹn, ipe Gùrẹ́sì, sorry, Gùrẹ́sì ò ní ìdí surgery, ipe mi bí wọ́n èèyàn kan pè mí ní 3 days ago, ó ní, "PJ, ẹ lọ yọ orúkọ yìí o, wọ́n ń gbé kiri pé Gùrẹ́sì ò ní ìdí surgery o, ipe ẹ̀yin bàbá àti Múyìwá lẹ fẹ́ náwó o." Àbíkọ́ tó sọ yìí, àṣọ Òdùmọ̀sù ló ń bá wọn gbé kiri with evidence. Àbíkọ́ tí mo sọ yìí, ó ní àwa nídìí owó public ni, ipò owó ti tán ní account. Ẹjọ́, kí la nídìí owó fún? Ṣé mo bá tàpá nídìí owó fún anything for now? Tí ó ní owó táwa tọrọ ní ẹ̀wọ̀n kan tó bá ṣe Òdùmọ̀sù, tó bá ti rí pọ́n dáwó, a máa wá wèé tó fi máa gbowó yẹn ni. Tó bá ti rí pé public ń dáwó, bó ṣe máa gba owó yẹn tán lọ́wọ́ wọn ló máa wá. Òun ni gbogbo wọn fi ń sọ kiri pé Gùrẹ́sì ò sick, Gùrẹ́sì ò ṣe sọ́jú. Àárọ̀ yìí àṣírí yẹn ṣẹ̀ṣẹ̀ tú sí mi lọ́wọ́. Àárọ̀ yìí, àárọ̀ yìí. Meanwhile, Òdùmọ̀sù ṣe ní kí bàbá
Can you imagine? Imagine that Bankole and Smith was the one working all this time that Odumosu was there. These guys, they wasted our time and they put Dosunmu there. And with Dosunmu right now, now they came out fighting Dosunmu. Same way they will come out again tomorrow, they will begin to fight Shanshit. Ìgbà olójú àwọn people yìí máa là báyìí, ẹ Ọlọ́run, ẹ Almighty God, ẹ when? Ah God. Okay.
Òyìnbó ni. Ṣé ẹ gbọ́ mi? Òdùmọ̀sù sọ pé nǹkan tó ń ṣe ní kí bàbá lọ bá, nǹkan tó ń ṣe ń bá èṣù wọ́n bàtà sọ̀rọ̀ account owó ṣe ń wọlé.
All right. I want to debunk Bukky Jesse lies. Guys, listen on. Bukky Jesse said she doesn't lie.
Bàtà has already made it clear that she has come to real. Wọ́n ní kó fún mi ní statement of account. Mi ò parọ́, bó ṣe wà ní wàá ṣe sọ. Wà láìtọ́ láì tí mo parọ́ lè ní.
Guys, Please listen.
Àbí mo send. Làgàtà ní irọ́ ni Òdùmọ̀sù gangan ló sọ fún un ipe bàbá àti ẹ ti níbi tó Òdùmọ̀sù ti ń ba gbogbo nǹkan jẹ́. Làgàtà lè come up, tó bá ní mo parọ́, máa aláwẹ̀ kó wá sókè. Ọ̀ èmi ò parọ́, èmi ò parọ́, bó ṣe wà ní wàá ṣe sọ. Wà láìtọ́ láì tí bá parọ́ lè ní. Kọ́lọ́ ń ṣèdájọ́. Onírọ́ ni ojú.
Bukky said she doesn't lie. Okay.
Ó ní daddy mi, daddy mi. Ẹ̀sìn ti pè mí. Ó ní daddy mi, daddy mi, daddy mi. Mohbad ti kú. Ó sọ àwọn nǹkan míì fún bàbá tí mo lè sọ. Ó ní Mohbad ti
Guys, can you hear now? It means Baba is lying. Between Baba and Bukky Jesse now, who is lying? Baba said Blessing only told him that Mohbad ti kú, ó dẹ̀ pa fún. Bukky ní ó sọ àwọn nǹkan míì fún bàbá tí mi ò lè sọ.
Blessing ti pè mí. Ó ní daddy mi, daddy mi, daddy mi. Mohbad ti kú. Ó sọ àwọn nǹkan míì fún bàbá tí mo lè sọ. Ó ní Mohbad ti kú, ṣùgbọ́n daddy mi, ẹ̀ka sára. Ẹ gbọ́ mi ṣá. Mohbad ti kú, ṣùgbọ́n daddy mi, ẹ̀ka sára. Bàbá yẹn ké sínú tó fi débẹ̀ ni. Ṣé mo sọ fún yín pé bí bàbá ṣe débẹ̀, bàbá gba ẹ̀yìn wọlé, ó dẹ̀ lọ sókè straight? Ìbùkún ti já bàbá sí nǹkan kan nípa òkè, ipe ó máa ráṣọ ẹ̀jẹ̀ ń bẹ̀ ló ṣe lọ sókè. Ẹ má jẹ́ kí n bẹ́ fún yín tán.
Hey. Ẹ ṣe lọ gbé fún Wahab shit. Gbogbo àwọn nǹkan tẹ́ ní yìí, evidence wọ̀nyí, Blessing ti pé bàbá, Blessing ló, Blessing tún já bàbá sí i. Ẹ ṣe lọ gbé fún Sanshit. No, I'm asking, I want to know, why is all this is not going to Shanshit? Why is it coming to the internet for what?
Àdúrà tí analyse ẹ̀ fún ìyá ẹ̀ àti Bùkún.
Ew.
Aloba. And in Blessing's side, he stated some things that got her to be angry with Baba Mohbad that, according to her, she might be right. That Baba Mohbad could have prevented. And this is the jet ways. I cannot say that maybe you're the one that is your son, your daughter.
One thing that the boss man doesn't know here. What if Baba and Blessing fight is a planned thing? Like, what if it's a plan? Like they both plan it.
That let's act as if we are fighting. You will not talk to me. I will not talk to you. I will go out there. I'll be the only one looking for how to resolve this. Because if all of us stay away from justice, people will suspect what happened. But don't worry, you guys stay here. Let me go and meet the public there, acting like I'm looking for justice with them. And then I will confuse them. Then I will use them to sing. Àwọn kan gba jewédú baálẹ̀ orí afẹ́fẹ́.
Is angry with you. I can't say it's your maybe you're going to be the one. But I said sometimes we have some father that if you know that you wrong your child, there's not too big deal to call your child and apologize. And if it's a big deal, your daughter is going to be the one to do that. But as a bigger person, you have to have like a bigger person. You are an elderly man in the church, you are a pastor, you should have the advanced way of settling things with your child. Arifa, I swear to Almighty God, ask Baba anywhere. If Baba deny this, bí ọmọ ní kọ́kọ́ ká máa gbé Jésù Kristi sílẹ̀ báyìí ni, a máa ní pé ká máa ṣe pèsè, àmì ká lọ pé àwọn kan fi everything ṣe pèsè. If you see every curse that Baba Mohbad gave to us on the phone, ẹni tó bá parí ìjà láàrin òun àtọmọ òun báyìí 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 báyìí.
You see, what if it was a plan? Bàbá àti Blessing ti plan, wọ́n fẹ́ lọ parí ìjà wọn. Wọ́n ṣe ní gbọ́n ìpè fún ẹ.
Báyìí ló máa jẹ́ títí ẹ̀. Ah, èpè ńlá. Those are the kind of èpè that you guys are now experiencing now on social media. Arifa, èpè tí bàbá Mohbad gbé sílẹ̀, ẹni tó bá ní òun fẹ́ parí ìjà pẹ̀lú òun àtọmọ òun báyìí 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 báyìí. Me that I don't even understand Yoruba very well. The èpè is just too much, as in every causes. All because we were trying to mediate between you and your daughter. And we have the reason why we were doing that, so that we can have a little bit headway of what we're trying to do. And this man that we are seeking for justice for his son rain curses because we're having little blockage and we're trying to settle between whatever happened between him and the daughter. And he's raining curses. That means this man isn't ready to settle with his daughter. These are the things that I cannot come to say out on the public. It could look like, ah, boss man, you know, but that's the truth. Let Baba come and say that I'm lying. At that time, that thing gave us a setback. Immediately, Baba Mohbad, for the first time, Baba cut the call and hung up on us that very day. I let it slide. I let it slide. And October, was it? No, you people know as a reality TV show. He said, as boss man, you and me, I said, I just don't want to deal with Miwa. Let them do their thing. I will just do my own thing separately. So I've not been dealing with them ever since we came back from that.
The boss man.
Quietly. Yes.
The boss man.
I did. Eh? I want to go back to the history so people will understand. I will just give them a little bit of what actually happened. I will talk about the blessing parts. I will talk about, and she also asked about maybe me and Baba had issues. I want to talk about what made Baba
Ẹ̀gbọ́n, what don't you understand? Blessing is saying, Baba is saying Blessing ti pé Baba. Abe Bukky Jesse is telling you like that. Ah, kí ló ń sọ yìí?
Daddy mi, daddy mi, Blessing ti pè mí, ó ní daddy mi, daddy mi, daddy mi, Mohbad ti kú. Ó sọ àwọn nǹkan míì fún bàbá tí mo lè sọ. Ó ní Mohbad ti kú, ṣùgbọ́n daddy mi, ẹ̀ka sára. Ẹ gbọ́ mi ṣá. Mohbad ti kú, ṣùgbọ́n daddy mi, ẹ̀ka sára. Bàbá yẹn ké sínú tó fi débẹ̀ ni. Ṣé mo sọ fún yín pé bí bàbá ṣe débẹ̀, bàbá gba ẹ̀yìn wọlé, ó dẹ̀ lọ sókè straight? Ìbùkún ti já bàbá sí nǹkan kan nípa òkè, ipe ó máa ráṣọ ẹ̀jẹ̀ ń bẹ̀ ló ṣe lọ sókè.
Kí n bẹ́ fún yín tán.
To have issue with boss man. Me, I don't have issue with Baba o. I guess the time that Baba people, maybe I've been talking about it, maybe some people do not know, they've not heard about it. So you come and hear me if boss man was right or wrong. Because Baba does not want to be corrected. And the politics that's been played behind the scene that people do not know about. And I keep saying it. Miwa, Mr. Miwa, or Uncle Miwa, he cannot sit down in the box here and be telling me that I'm lying. But the son say, Arifa, as a Babalawo that you are, ó ti di stage, ó ti tó stage ní justice for Mohbad yìí, that we will know those that are actually seeking for justice for Mohbad. That a máa gbé Jésù síbi kan báyìí, a máa gbé Ànábì síbi kan. A máa lọ gbé àwọn Ọbàtálá, kí everybody tó wà in the front row kó wá bá fi Ọbàtálá kó wá fi máa swear in this justice for Mohbad. Because people have suffered. And when they bring that Ọbàtálá, let me, boss man, be the first to swear. I will swear in the public here. I will forget I'm a Christian, but I will do that. I'm ready to do it. Because it's the time. Mo ṣe máa sọ̀rọ̀ o. Mo ṣe sọ pé ó máa ń bá àwọn èèyàn nú. But I have the reason why I said that àsìkò ọ̀rọ̀ mi ò tí ì tó, because something, okay, let me just hold on there. Now let me continue to go with my story. So the issue of me, myself and Miwa settled. Aja, èmi àti Mr. Miwa Aja. I just decided to just yẹra fún Mr. Miwa because of his styles of dealing with justice for Mohbad. I do not agree with it. We said we're supposed to do press conference. During the days when they wrote petition on all the hosts, against all the hosts, since 2023, Mr. Miwa refused us to do press conference. Now, mo bá wọn fà á January 2024, February, March.
The boss man, wọ́n ní kó sọ díẹ̀ ńbẹ̀ kó gbẹ́nu dání, ẹ sọ díẹ̀ ńbẹ̀ kẹ́ gbẹ́nu dání. Wọ́n lẹ́nu gbangba gbangba.
April, May, until the day, in fact, the protest that Ayamika went to go and do in Abuja. So I don't like to go to Baba Mohbad for a reason, because I don't want to be like his boss man that is talking, that is controlling Baba Mohbad. I don't want that part. So I always go through Mr. Miwa because I don't want to be on the phone alone with Baba Mohbad. And I have my reason for that. The protest that Ayamika went to go and do, I went to Baba, I got three permission for me. I got the protest in Abuja, I got protest in Pennsylvania, and then I also asked them, told them that there's a need for us to do a press conference. So he organized the press conference. He gave us that okay, we should go ahead, and then we went ahead before we could go to do protests in Pennsylvania and other things that happened. Mr. Miwa always delay instant things that we're supposed to do in justice for Mohbad. And I had issue. I am so tired of him. I thought, okay, if he works with a good end, okay, because I know that he's a very slow person and all that, but his decision in justice for Mohbad is taking us backward. It's taking us backward. Look at the time we're supposed to do press conference. The press conference that was done, the one was done online after they hired Sanshitu with Odumosu, and then the real one that we did, that whatever that we just did, came up after, shortly after, the same, I mean, a week after the protest in Pennsylvania. In your law. Bang. So now, why I stayed away from Mr. Miwa? We are not, we are talking, no, but I don't have no personal issues, but I just don't like his style of leadership. So I now like, let me do my own thing. So one day, I decided to go deep. So I was doing my investigation. Baba Mohbad was going astray. I don't want to be the one to come to the public to embarrass this man, to make the bloggers
Bossman, I will be interjecting you.
Dress that they
Orí afẹ́fẹ́ meeting.
Baálẹ̀ orí afẹ́fẹ́. Tó bá fọ́ ẹ lẹ́nu wò, wàá sùn ẹ̀jẹ̀.
Not doing. And then, now what happened? We were trying to settle the rift between his family. I now went that
Ẹ jẹ́ ká lọ yẹ Bukky Jesse wò ó, torí ààrẹ Bukky Jesse some days now. À ń ṣe justice, à ń jà, kì í ṣe kí ká para wa o. Okay, is she arrested? Is she in jail? Is she in prison? What's going on? Please, let's check out and know what's up, okay?
Since nobody can talk to Baba, we went to his. I went with some investigation. The school that he went to that make him to be a pastor. I guess there are some of them, his friends, his best friend will be listening to me here. I don't know if he's here. If you want to come up, sir, I don't want to mention your name, but if you want to come up, you can come up here. He's also a pastor. Through him, we went to his theological school. We went to go and meet Baba Mohbad's lecturer, professor, and some of his classmates. Because we have a little bit of link to Blessing Aloba. And in Blessing's side, he stated some things that got her to be angry with Baba Mohbad that according to her, she might be right. That
O ẹ má gbàgbé o, Yomi ti ń ṣe justice for Mohbad kó tó di pé ó wọ orí TikTok o, tó ti ń lọ sórí afẹ́fẹ́, tó ti ń sọ fún o láti join ní justice for Mohbad o. Ẹ má gbàgbé o, Yomi ti ń ṣe justice for Mohbad kó tó di pé ó wọ orí TikTok o, tó ti ń lọ sórí afẹ́fẹ́, tó ti ń sọ nǹkan tó favour bàbá Àlọ́ba o. Ṣùgbọ́n nígbà tí Yomi pẹ̀yìndà, tó ti rí òótọ́ ọ̀rọ̀, ìgbà wọn mà ní bàbá mà ti di onífírẹ́ẹ̀mù àgbáláyé, tí bàbá ò mọ̀ jẹ́ kí Yomi rí mú mímọ̀ pẹ̀lú ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ fírẹ́ẹ̀mù o. Ẹ gbà wá, ẹ̀yin ọmọ Nàìjíríà, àníta ló pa Mohbad gangan? Ikú wo ló pa Mohbad? Ọmọ tó ń lọ bí iṣẹ́ tó dẹ̀ padà darí wá sínú ilé rẹ̀, táwọn ènìyàn tán jẹ́ kó nísinmi o. Ẹ má gbàgbé o, Abọ́sẹ̀dé gan, èyí tí a ti mọ ibi tó belong sí, ó padà jáde tó sọ̀rọ̀. Ó ní ọjọ́ on the 11th ní èyí tí ṣe oṣù kẹsàn-án, ọjọ́ 11 ní ọmọ tòun mà kú o, tó jẹ́ wípé ìgbà tí Dàróṣà bàbá embalmer, fún àǹfààní fẹ̀yìn tẹ́ ẹ bá fẹ́ embalm òkú yìí o, ẹ bá wa kàn sórí ìkànnì ti Dàróṣà o. Bàbá kúkúrú ọmọlángídí, èyí tó wà ní agboolé àwọn Abọ́sẹ̀dé Alámọ̀là, ní èyí tó jáde síta tó ní ẹ Jòsí ló ní pé kí wọ́n lọ sí o ní tipátipá, ṣùgbọ́n àwọn sọ fún wípé àwọn kò fẹ́ sí Jòsí. Ìwọ parọ́ fún ọmọ Nàìjíríà àti ní orí afẹ́fẹ́ àti lọ́dọ̀ General Inspector Graduator Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tọ̀dọ̀ tiwa tí ń jẹ́ ọ̀gá tiwa, tó o sọ níbi bẹ̀ pé màláìkà ló gbé ìran yẹn wá fún ẹ pé kó o máa nìṣó níbẹ̀. Àṣẹ irọ́ ló pa o. Bí lẹ́sìn ní ọmọ àkọ́bí rẹ mà ní màláìkà tó mà sọ fún ẹ pé bàá mi o, ẹ kọjá lọ síbi tí wọ́n ti pa ọmọ.
Oh boy. Okay. Let them keep trying.
Wálé lórí. Ẹ jẹ́ ká jọ
Ojú vengeance tẹ fi ṣe example sí nǹkan tó ju vengeance ò rí, kó máa lóun rí, kó máa bàjẹ́, kó máa bà bàbá ọmọ jẹ́, kó máa defame character, defamation, ẹ̀ṣẹ̀ ní lọ́tọ̀, ẹ̀ṣẹ̀ ní lọ́tọ̀.
Ẹ hold on. Mr. President, ẹ hold on. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, everybody. Sister Comfy àti Vengeance, ẹ̀yin ni mo fẹ́ da ọ̀rọ̀ yìí sí.
Ẹ jọ̀ọ́, mi ò tí sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀, Mr. Wale, ẹ jọ̀ọ́, one minute, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Báwo lẹ ṣe lè ṣe tí ẹ fi lè bá Yomi sọ, ok, Mr. Yomi, ok, lórí chat yìí, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ lé lórí, ká jọ fight ẹ̀. Ok, chat yìí la fẹ́ channel energy wa lé lórí.
Adika, please stop this. PS does not pay anybody to fight against justice. Don't let people deceive you. All right? That man was paying to help justice for Mohbad. And he see that they are not serious, the man withdraw his support. All that.
Sọ̀rọ̀ mi lẹ́yìn kò kàn mí, ayé yín ló.
They had, they said because the man went to Wunmi platform, they were doing birthday of that baby. Everybody was contributing, and the man also contributed 100,000. They said the man is anti-justice, and they've been dragging him ever since then. And according to him, he just has to do that just for the baby, for his 1 year anniversary. All right. So they are using that against him, and me, I've not really seen any evidence against the man being an anti-justice. So please, let's not spread false narrative. But if you have any information, any evidence, why not? So what they are saying right now, is not just valid. These are kids here.
Ẹ jẹ́ ká jọ iṣẹ́ lé lórí, ká jọ wá òkodoro ọ̀rọ̀ chat yìí.
Mr. Binti.
Now, Binti, vengeance, ẹ jẹ́ sáré. Vengeance, ẹ jẹ́ sáré
Níbi TikTok coffee of vengeance, àbí bàbá tó lọ́mọ kankan ló yẹ kó bá sọ̀rọ̀?
Àbí ẹni sùúrù. Mummy Détọ́lá, ẹni sùúrù. Now, Binti, wọ́n ní mo ìmọ̀ bó bí mo ṣe fẹ́ ṣe pàwọ́ yẹn, but ó ti wà nínú àkọsílẹ̀ látẹnu Yomi wípé òun ò lè bá anybody ṣe. Ṣé you understand? And àwọn dẹ̀ ti rí ní sùúrù, ní sùúrù, Bíntí, Bíntí, jẹ́ sáré sọ kínní. Àwa dẹ̀ ti rí nínú history Yomi lórí nínú justice yìí ni o, not outside justice, wípé tó bá ní ẹni tó bá Yomi ṣe, tó súnmọ́ Yomi, pé bóyá ẹjọ́ ṣe pé kínní kan, ó máa dá léèyàn lórí at the end of the day. So Yomi náà, kí Yomi òun ni wọ́n wá bá. Ẹ ṣáà gbọ́ nǹkan tí Bisense sọ, ó lóun ni wọ́n wá bá. Kí lorúkọ ẹ̀, ọmọ yẹn, ó rí everybody, ó rí every other person nílẹ̀, òun Yomi náà wá bá. So kí Yomi kó yanjú kinní yẹn. Star ni Yomi, celebrity ni, ó ní ó wà famous, so kó yanjú ẹ̀ láì ara ẹ̀, because nígbà yẹn ló máa sọ, because Yomi ó, in fact, he wants to take all the glory and nobody is sharing glory lórí justice yìí, and he should just do it on his own. Nǹkan tá a sọ nìyẹn pé kó ṣe fún ara ẹ̀, kó there is no how tí èèyàn kan máa join Yomi inú ẹ̀ máa inú ẹ̀ ò lè dùn sí.
That has cleared our
And again, whether the guy is working for Karimo or for Comfy, I hope any of you not dare go there and say that you're representing Science Platform. That day, that you even go there and mention Science Platform in toxic places like this, places where common sense, the sense that we use here, do you see it there? How can they just wake up and say that they have a full long video that Yomi has been fighting to get all this while? Yomi bought iPhone, bought everything, paying so much to get the full of this video. And they get it. They said they went to give Wahab Shitu. And they have not shown Yomi. And all they want Yomi to do is to forget the video. He should not talk, he shouldn't talk about the video. Yomi should start talking about only the chat. How is that even possible? How is that even possible? You have to start by showing to Yomi that the video is nothing. By showing him the video. When you have shown him the video, he has confirmed it. Then by himself, he will tell you the next thing to do. Not you, who were never part of it. Yomi started that 3-second stuff, and only him can finish it.
Doubts about the fact that was it the same video or was it not the same video? The environment was the same thing, and also the voice record.
Ẹgbọ́n tí Wùnmí sọ pé tóun bá sọ nǹkan tó wà láàrin òun àti bàbá, a máa pa bàbá ni. Ẹ pé Wùnmí àti bàbá Mohbad, kí ló pa Mohbad? Àwọn méjèèjì máa ń pa ẹ̀. A máa competition, wọ́n máa arrest bàbá, wọ́n máa arrest Wùnmí. Ẹ gbà bí ṣe sọ fún yín. Àbí wẹ̀lẹ̀ ní Débọ́lá? Ṣé ń gbọ́ mi? Débọ́lá, sorry, not you.
Wait, I don't understand. Kí ló ń ṣẹlẹ̀ nígbà yẹn?
Ẹni tó invite gbogbo.
Mo mọ condition tí mo wà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Ẹgbọ́n tí Wùnmí sọ pé tóun bá sọ nǹkan tó wà láàrin òun.
Okay.
Ẹgbọ́n tí Wùnmí sọ pé tóun bá sọ nǹkan tó wà láàrin òun àti bàbá, a máa pa bàbá ni. Ẹ pé Wùnmí àti bàbá Mohbad, kí ló pa Mohbad? Àwọn méjèèjì máa ń pa ẹ̀. A máa competition, wọ́n máa arrest bàbá, wọ́n máa arrest Wùnmí. Ẹ gbà bí ṣe sọ fún yín.
Àbí wèrè ní Débọ́lá yìí? Ṣé ń gbọ́ mi? Débọ́lá, sorry, not you.
Oh boy, I like this kind of vibes. Eh? And you do the mixing up. This kind of vibe, if I dey get time. In fact, somebody should be sharing all this video in the group. Those WhatsApp group, eh? Guys, any video you want me to analyze when I come live, just be sharing on that WhatsApp group. Just type "analyze this." When I see it there, when I come live, I will jump on it. Okay?
Ẹgbọ́n tí Wùnmí sọ pé tóun bá sọ nǹkan tó wà láàrin òun àti bàbá, a máa pa bàbá ni. Ẹ pé Wùnmí àti bàbá Mohbad, kí ló pa Mohbad? Àwọn méjèèjì máa ń pa ẹ̀. A máa competition, wọ́n máa arrest bàbá, wọ́n máa arrest Wùnmí. Ẹ gbà bí ṣe sọ fún yín. Àbí wèrè ní Débọ́lá yìí? Ṣé ń gbọ́ mi? Débọ́lá, sorry, not you.
Àbí wèrè ni Demola ni? Demola, sorry, not you.
Kí ló pa Mohbad? Àwọn méjèèjì máa ń pa ẹ̀. A máa competition, wọ́n máa arrest bàbá, wọ́n máa arrest Wùnmí. Ẹ gbà bí ṣe sọ fún yín. Àbí wèrè ní Débọ́lá yìí? Ṣé ń gbọ́ mi? Débọ́lá, sorry, not you. Ẹ bá wa pé bàbá, kí ló mọ̀ ń pa òun àti Wùnmí? Kí ló mọ̀ ń pa ikú ọmọ ẹ̀? Nǹkan tó mú lọ́ọ̀yà tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbà yìí, lọ́ọ̀yà Yorùbá Nation, ṣẹ̀fẹ̀ gbọ́ tí Sister Tẹ́ni sọ. Sister Tẹ́ni sọ pé báwo ni lọ́ọ̀yà ṣe máa advice yín pé kẹfìtìlẹ̀ tán. Tẹ́sìn ti pè mí, ó ní daddy mi, daddy mi, daddy mi, Mohbad ti kú. Ó sọ àwọn nǹkan míì fún bàbá tí mo lè sọ. Ó ní Mohbad ti kú, ṣùgbọ́n daddy mi, ẹ̀ka sára. Ẹ gbọ́ mi ṣá. Mohbad ti kú, ṣùgbọ́n daddy mi, ẹ̀ka sára. Bàbá yẹn kí sínú tó fi débẹ̀. Ṣé mo sọ fún yín pé bí bàbá ṣe débẹ̀, bàbá gba ẹ̀yìn wọlé, ó dẹ̀ lọ sókè straight. Ìbùkún ti já bàbá sí nǹkan kan nípa òkè, igbó máa ráṣọ ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ló ṣe lọ sókè. Ẹ má jẹ́ kí n bẹ́ fún yín tán. Àdúrà ti analyse ẹ̀ fún ìyá ẹ̀ àti bùkún. Báwo ni ẹgbọ́n tí Wùnmí sọ pé tóun bá sọ nǹkan tó wà láàrin òun àti bàbá, a máa pa bàbá ni. Ẹ pé Wùnmí àti bàbá Mohbad, kí ló pa Mohbad? Àwọn méjèèjì máa ń pa ẹ̀. A máa competition, wọ́n máa arrest bàbá, wọ́n máa arrest Wùnmí. Ẹ gbà bí ṣe sọ fún yín. Àbí wèrè ní Débọ́lá yìí? Ṣé ń gbọ́ mi? Débọ́lá, sorry, not you. Ẹ bá wa pé bàbá, kí ló mọ̀ ń pa òun àti Wùnmí? Kí ló mọ̀ ń pa ikú ọmọ ẹ̀? Nǹkan tó mú lọ́ọ̀yà tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbà yìí, lọ́ọ̀yà Yorùbá Nation, ṣẹ̀fẹ̀ gbọ́ tí Sister Tẹ́ni sọ. Sister Tẹ́ni sọ pé báwo ni lọ́ọ̀yà ṣe máa advice yín pé kẹfìtìlẹ̀ tán. Báwo ni lọ́ọ̀yà ṣe máa sọ pé kó settle behind the camera? Ẹ̀gbọ́n bàbá Mohbad ló sọ fún lọ́ọ̀yà, lọ́ọ̀yà sọ fún bàbá Mohbad. Who does that? Bàbá Mohbad, àwọn ò sọ pé kó má gbowó o, àwa kò fẹ́ jẹ́ kó ṣe case mọ́, ṣùgbọ́n àwa concerned citizen, we are going ahead with the case. Bàbá Mohbad, àṣírí gbogbo, I am not giving up. Wọ́n ní gbogbo èèyàn máa pa tì. I'm a competition, either you like it or not. Baba Mohbad will be arrested. Wunmi will be arrested. They both know what killed Mohbad. Èmi náà ń fura. Mo ní bàbá Mohbad ṣe máa ń fún ọmọ 22 years old lọ sórí òkè kó lọ gbàdúrà fọmọ. Bàbá Mohbad, kí lẹ́yìn àti Wunmi jọ plan?
When I'm telling you that we must petition Baba Mohbad, when I'm saying that I'm a petition Baba Mohbad say, when I'm telling you guys, you all think it's a joke, right? You will see it happening.
Ṣé ẹ ti sọ fún wọn lẹ́pọ̀?
See why I say she's from a wealth family.
So I did not suspect anybody. So according to what I heard from people, I didn't believe on that. Because the only thing that I even think of, maybe this auxiliary nurse that used to People, which is very bad. I don't know the kind of the level that the woman is. They said they call him, they invite him to give him injection, and that injection, it can result to any moment.
Okay, that nurse that give him injection is ordinary locks. It's not maybe it's the hospital.
Yeah, really, he have wound. And I didn't know the kind of the wound because until now, I cannot even take my eyes to look at more. I cannot at A lot of people was there, but the shock in me, I don't even see anybody. I have to go up, go and check to where we normally meet. When I reach there, I see a soak blanket, bed soak with blood. Come back to myself and say, this where they put Mohbad body. They have blocked his nose, ear, any hose that is, they block it with cotton wool. And they put inside his house, on that staircase, they now put salt at the chest.
There are rumors in the news that your family want to strip the mother of his child, Wunmi, of the properties he left behind. How true are these?
No, I cannot say anything about that. I cannot say anything. No, we are to
Ti pè ní.
Anígilájẹ́ Àyìnlá bẹ́yàn bá gbé kí.
Nurse was with us throughout.
Wúnmi, Wúnmi, ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ nípa ẹ̀, irọ́ ni? Ṣé o mọ̀ pé ìgbà tá a wá síbẹ̀ yẹn náà, mo rí àwọn aṣọ ẹ̀jẹ̀ tí mò ń béèrè lọ́wọ́ àti òbí, báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? O mọ̀ pé kò sí ẹni tó bí ẹni rẹ̀ ọ̀rọ̀ àwọn òwe òkè kò tí ì yá wípé bóyá à ń wò pé nọ́ọ̀sì ọgbẹ́ lọ́wọ́. Wúnmi, ṣé o ìtọ́wọ́ ẹ̀ bá wà nínú Mohbad, ó ní lọ scot free o. Bẹ́ẹ̀ ni ọlá ẹ̀jẹ̀ tó rọrùn lára èmi àti Mohbad, òun lọ́lọ́run máa bá mi fi gbé. Ó jẹ́ ká lù ìsọmọ yìí torí mi ti sọ pé wọ́n ló pa o, mi sọ pé Sam Larry àti Naira Marley ò náwó ń bì, àmọ́ tí kúlé ò bá pa ní tójú ò pa ni. Ọ̀rọ̀ wà nínú mi tí mo fẹ́ sọ, mo kọ̀ọ̀rọ̀ dákẹ́ mo ń wò àtàwọn olórí burúkú tẹjọ kóra yín jọ, tẹ́ kóra yín jọ, tẹ́jọ fọwọ́sowọ́pọ̀, tẹ́jọ́ ṣe bó ṣe wù yẹn ní kàn wọ́n ènìyàn. Bí mo bá ṣe dùn èmi, ó yàtọ̀ sí bó ṣe dùn everybody, ó yàtọ̀ sí bó ṣe dùn ẹlòmíì. Mo kàn dákẹ́ mò ń wò ni torí pé ó ń kàn mí lẹ́nu. Wùnmí, tọ́wọ́ ẹ̀ bá wà nínú gbogbo àjọ òní lọ láì jìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó bá yẹ bí ẹ̀jẹ̀ kan náà ló wà láyé náà. Wùnmí.
All right. I've given you some vibe. I'm going to be coming back very soon, shortly. I need to quickly go out to go do something. I hope they don't get me.